Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àkòrí náà, "Kíkó àwọn ènìyàn lóníranran papọ̀ àti ìṣèjọba àwa-arawa", olùbánisọ̀rọ̀ Ọ̀jọ̀gbọ́n Sulaimon Bogoro àti àwọn ikọ̀ olùjíròrò lórí ọ̀rọ̀ náà ṣàpèjúwe ìdẹ́yẹsíni èyí tí ó ń ṣẹlẹ̀ sí àwọn obìnrin àti àwọn tó ní ìpèníjà ara nínú ìṣèjọba àti àwọn ọ́fíìsì ìjọba gẹ́gẹ́ bí ohun tí ó nílò àbójútó láti lè mú kí ìdọ́gba wà nínú ìṣèjọba àti àwọn ipò adarí. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún, àti gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Ògùn Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà tẹnumọ́ àwọn àǹfààní èyí tí iléeṣẹ́ ìròyìn ń ṣe láti lè mú kí ìdàgbàsókè àti òkodoro ọ̀rọ̀ wà lórí afẹ́fẹ́, nínú èyí tí iléeṣẹ́ ìròyìn Penpushing wà lára wọn. Olùdásílẹ̀ iléeṣẹ́ ìròyìn Penpushing, Diméjì Káyọ̀dé Adédèjì wá tẹnumọ́ àwọn ohun pàtàkì èyí tí ó ti ran iléeṣẹ́ rẹ̀ lọ́wọ́ láti máa gbé àwọn ìròyìn tó jẹ́ òótọ́ jáde àti títẹ̀lé ọ̀nà akọ́ṣẹ́mọṣẹ́ ti akọ̀ròyìn èyí tí ó pinnu. Nínú àwọn ọ̀rọ̀ ẹ kú oríire èyí tí wọ́n sọ níbi ètò náà, àwọn tó sọ̀rọ̀ sọ pé ó yẹ kí àwọn iléeṣẹ́ ìgbéròyìnsáfẹ́fẹ́ ṣe àwòkọ́ṣe ohun tí iléeṣẹ́ ìròyìn Penpushing ń ṣe láti lè rí wípé wọ́n ń gbé ìròyìn tó jẹ́ òkodoro jáde, wọ́n sì yẹra fún ìròyìn ẹlẹ́jẹ̀ àti èyí tí ó lè fa èébú àti kẹ́lẹ́yàmẹ̀yà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.